ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وجاهد في الله حق جهاده. صلوات ربي وسلامه الأتمان الأكملان على هذا النبي الأمين وآله الطيبين الطاهرين وأصحابه الأخيار الأبرار ومن سار على نهجه واقتدى بأثره إلى يوم الدين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك الرحمة إنك أنت الوهاب. اللهم إنا نسألك خير ما في هذا اليوم وخير ما بعده، ونعوذ بك من شر ما في هذا اليوم وشر ما بعده. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه، وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. اللهم إنا نسألك الجنة وما قرب إليها من قول وعمل، ونعوذ بك من النار وما قرب إليها من قول وعمل، وأنت مجيب الدعاء. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba tí ọpẹ́ tọ́ sí lóòrèkóòrè àti ní ìgbà gbogbo, látara àwọn orí ẹni ọlọ́kan ọjọ́ kan tí ń ṣe fún wa, yálà ìta mọ̀ ní àbí tí a ò mọ̀, òun ló pọ̀ jùlọ. Lára àwọn oore tí Ọlọ́run bá ń ṣe fún wa, ó ń bẹ nínú ẹ̀ èyí tá a béèrè lọ́dọ̀ ẹ̀, tá a tọrọ lọ́dọ̀ ẹ̀ tí ń ṣe fún wa, àti àìmọye oore ní ọlọ́kan òjọ́ kan tí Ọlọ́run bá ń ṣe fún wa, a ò tọrọ lọ́dọ̀ ẹ̀, a ò sì béèrè ẹ̀ lọ́dọ̀ ẹ̀, ṣùgbọ́n látara àánú àti ìkẹ́ tó gbòòrò lórí ẹrú, Ọlọ́run bá ń ṣe àwọn oore fún wa ní ọlọ́kan òjọ́ kan. Falahu alhamdu wa lahu shukr. Adúpẹ́ fún Ọlọ́run ọba, àsìyìn Ọlọ́run ọba yìí. Ọlọ́run ọba yìí nìkan ni ìjọsìn tọ́ sí. Ohun yóò kí wọ́n lè máa pè, kí wọ́n lè máa wárí fún, kí wọ́n lè máa kàǹkà ẹ̀, kí wọ́n lè máa jọ́sìn fún, kí wọ́n lè máa bàbàrà ẹ̀. Tó bá ti yàtọ̀ sọ́lọ́run ọba yìí, ànú lórí ànú ní o, òfò lórí òfò ní táyé ń bí àti ti ọ̀lọ́kìyàmà kọ́lọ́n kí oṣù ẹnì kọ̀ọ̀kan wá ń bẹ̀. Àtúnwájẹ́rìí bákan náà pé aṣíwájú wa, ọ̀gá wa, aláwòkọ́ṣe wa, adékẹ́bọ́parẹ́ ní abiyamọ bí ọjà gbọ́ọ̀rọ̀ gbọ́ọ̀rọ̀ onílé káyàkáyó, Anábì wa Muhammad, òjíṣẹ́ Ọlọ́run ọba ní í ṣe, ẹrú Ọlọ́run ní pẹ̀lú, ó jẹ́ṣẹ́ Ọlọ́run ọba rẹ̀ dé ògóńgó. Funfun bẹ̀, ó jẹ́ ká mọ̀ kí funfun ni, dúdú bẹ̀, ó jẹ́ ká mọ̀ kí dúdú ni, kò ṣe ní àmúlùmálà, kò dápọ̀ mọ́ra wọn. Látara díẹ̀ yìí, ìkẹ́ ohun ìgẹ̀ tó pé tí ó dín kó máa lọ bá Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn ará ilé àti sahaba Àti gbogbo ọmọ lẹ́yìn ẹ̀dìgbà tí ayé ò ní padà jẹ́ ayé má. Ọlọ́run tí ó ti fi wá sí ojú ọ̀nà tí ó tọ́, kọlọ́run dákun kó má jẹ́ àṣìnà. Àlékún ọ̀nà ọmọ ni à ń tọrọ ní ọ̀dọ̀ Ọlọ́run ní òrèkóòrè àti ní ìgbà gbogbo, kó fi ṣe sàárà fún ẹnìkọ̀ọ̀kan wa. Ọlá àti tóbi ọlá ìjẹ́kọ̀ṣoṣo ẹ̀. Lẹ́yìn eléyìí, àwọn ẹnìkan ni Ọlọ́run bá lò gẹ́gẹ́ bí sábàbí onísábàbí ètò yìí tí a fi ń ní àǹfààní láti lè máa wòra wa àti lè máa gbọ́ra wa lásìkò tí a wà yìí. Ohun tí àwọn ẹrọ́wọ́ Ọlọ́run yìí tí wọ́n fi ń wá lọ́dọ̀ Ọlọ́run lóore ayé ni àbí ti alkiyama, kọlọ́run dákun kó ṣe fún wọn ju bí wọ́n ṣe lérò lọ o. Àbí wọ́n fi ń sá fún aburú ayé kan ni àbí ti alkiyama, èyí ò kó jẹ́ nínú aburú, kọlọ́run dákun kó jìnnà sí wọn. Ọlá àti tóbi Ọlọ́run láì jẹ́ kọ́ṣọ́ Ọlọ́run. Bákan náà, àwọn àfáwà kan ni wọ́n jẹ́ olótú ètò yìí tí wọ́n ń tu ọkọ̀ ẹ̀ síwájú, tí wọ́n ń tu sẹ́yìn lọ́sàn-án lóru. Kọlọ́run dákun kó bá san wọ́n ní ẹ̀san rẹ̀, kó fi sínú òṣùwọ̀n rẹ̀ wọn o. Èyí tọ́lọ́run bá ti ṣe lóore fún wọn, kọlọ́run dákun kó ṣe ní oore tí ń bá ní kalẹ̀, kọlọ́run má jẹ́ kí ó tán sí ọ̀nà gẹ́gẹ́ bí èéfín. Èyí tí wọ́n ń béèrè lóore àti tí wọ́n béèrè lóore, kọlọ́run dákun kó ṣe fún wọn. Èyí tí wọ́n rán, tí wọ́n lé jìnnà láburú àti tó ṣe kí wọn ò tiẹ̀ rí, wọn ò sì mọ̀ pé aburú ni, tí wọ́n lé jìnnà láburú, kọlọ́run kó bá lè jìnnà fún wọn. Ọlọ́run Ọlọ́run ní orí ẹrú. Bákan náà, àwọn ẹnìkan ní àwọn olùjagun sójú ọ̀nà tọ́lọ́wọ́n ọba lórí Sunna TV Yorùbá tí a wà yìí, láwọn àfáà ní ọlọ́kùn òjọ́ kan, láwọn imam, kọlọ́run dákun kó bá san nìkọ̀ọ̀kan wọn ní ẹ̀san rẹ̀. Ọlá àti tóbi ńlá ìjẹ́kọ̀ṣọ́ Ọlọ́run. Láì gbàgbé iléeṣẹ́ Sunna TV Yorùbá tí a wà yìí, kọlọ́run dákun kó ṣe ní iléeṣẹ́ tí ó máa lọ sí òkè jù báyìí lọ. Ọlá àánú Ọlọ́run lórí ẹrú. Àwọn òṣìṣẹ́ bẹ̀, kọlọ́run dákun kó wà pẹ̀lú wọn. Èyí tọ́lọ́run ti ṣe fún wọn lóore, kọlọ́run dákun kó ṣe àlékún ẹ̀, kọlọ́run má jẹ́ ó bàjẹ́. Èyí tí wọ́n ń béèrè lóore àti tí wọ́n ò béèrè lóore, kọlọ́run kó ṣe fún wọn. Láì ní bá òpó lọ sílé olóró, orí ohun tí a bára wa sọ̀rọ̀ ní wákàtí ọwọ́ tí a wà yìí, òun náà ni àkọlé kan tí ó sọ yìí pé makanatul hajj fil Islam wa fadailuhu, ipò ààyè tí ohun tí a mọ̀ ní iṣẹ́ hajj tó wà nínú Islam, ibi tí Islam gbé sí. Bákan náà, àti àwọn ọlá ní ọlọ́kùn ọjọ́ kan èyí tó ṣe wípé ó ń bẹ fún iṣẹ́ hajj ṣíṣe. Eléyìí jẹ́ ohun tí a jọ fi ọ̀rọ̀ jómi tó rú ọ̀rọ̀ ní wákàtí ọwọ̀ tí a wà yìí bí mashi'atillahi ta'ala, pẹ̀lú ògo Ọlọ́run. Látara bẹ̀, orí àwọn agbọ́nrin tí a wà gbà kọjá, alákọ̀ọ́kọ́ ń bẹ̀, mafhumul hajj fi lugati wal istilah. Òun náà ni wípé ká ní àgbọ́yé nípa ohun tí a mọ̀ ní ohun tá ń pè ní iṣẹ́ hajj lọ́dọ̀ àwọn elédè ni àbí ní ọ̀dọ̀ àwọn onímọ̀ ẹ̀sìn. Lẹ́yìn eléyìí, ẹlẹ́ẹ̀kejì tá a tún gbára ẹ̀ kọjá, hukmul hajj, ìdájọ́ èyí tí Islam gbé sí orí ṣíṣe hajj, àmẹnubà. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, al-adillatu ala mashru'iyyatil hajj, àwọn ẹ̀rí tí ń tọ́ka sí ohun tí a mọ̀ ní fífi iṣẹ́ hajj lélẹ̀, ìsọ iṣẹ́ hajj di ẹ̀tọ́, àwọn ẹ̀rí tí ń tọ́ka sí. Èyí tí ó máa jẹ́ èyí tí ó tẹ̀lé eléyìí tí ń ṣe ẹlẹ́ẹ̀kẹrin bẹ́ẹ̀, al-hikmatu fi mashru'iyyatil hajj, ọgbọ́n èyí tí ń bẹ níbi ohun tí a mọ̀ ní iṣẹ́ hajj, àmẹnubà. Èyí tí ó máa tẹ̀lé eléyìí tí ń ṣe ẹlẹ́ẹ̀karùn-ún bẹ́ẹ̀, makanatul hajj fil Islam, ipò àti ààyè èyí tó ṣe wípé iṣẹ́ hajj wà nínú Islam. Lẹ́yìn eléyìí, èyí tí ó máa jẹ́ ẹlẹ́kẹfà ń bẹ̀, fadailul hajj, àwọn ọlá ní ọlọ́kùn òjọ́ kan tí ń bẹ fún iṣẹ́ hajj. A wá parí ẹ̀ pẹ̀lú ẹlẹ́kejì tí a mọ̀ sí al-khatima tí ń ṣe ìparí. Kọ́lọ́n kó ṣe gbogbo ẹ̀ ní ìrọ̀rùn. Ǹjẹ́ látara àdíyẹ yìí, gẹ́gẹ́ bí a ṣe tó fúnra wa, èyí tí a pè ní alákọ̀ọ́kọ́ ń bẹ̀, mafhumul hajj fi lugati wal istilah, Ohun tí a ń pè ní iṣẹ́ hajj lọ́dọ̀ àwọn elédè Lárúbáwá àti lọ́dọ̀ àwọn ní ìmọ̀ ẹ̀sìn Islam. Torí ta bá ní ká wò, kéèyàn mọ ìtumọ̀ nǹkan ó ṣe pàtàkì. Náà fi máa ń sọ yí pé ma'rifatu shay far'un an tasawwuri, mímọ̀ nípa nǹkan kan ìpín kan ló jẹ́ níbi ìròrí sí nǹkan náà bó ti ṣe wà. Ohun tí èèyàn bá mọ̀ nípa ẹ̀ kò ní rọrùn fún èèyàn láti lè rórí sí. Ohun tá a bá mọ̀ la máa ń rórí sí. Lábalábẹ̀, alhajju fi lugha, ohun tí a mọ̀ ní iṣẹ́ hajj àbí ohun tá a bá pè ní hajj lọ́dọ̀ àwọn elédè, tá a bá sọ pé hajj, alhajju fi lugati, ohun tá a ń pè ní alhajj lọ́dọ̀ àwọn elédè Lárúbáwá, oríṣiríṣi ìtumọ̀ ni wọ́n mú wá ní ọlọ́kùn òjọ́ kan, ṣùgbọ́n níwọ̀n bá ṣókí gbogbo ẹ̀yìn lọ ó ń yí bọ̀ lọ sórí alqasdu ila kulli shay, òun ní èrò lọ sórí gbogbo nǹkan, ìdàníyàn ìnákòólé kan gbogbo nǹkan, òun ni ohun tí àwọn elédè ń pè ní ohun tí a mọ̀ ní alhajj. Àbá ilé nínú tírà an-Nihayatu fi Gharib al-Hadith, bákan náà àìsùbà nínú Lisanul Arab àti al-Misbah al-Munir. Lẹ́yìn eléyìí, kátàrà ṣaṣa lọ síbi mafhumul hajj fil istilah. Kí ni à ń pè ní hajj lọ́dọ̀ àwọn onímọ̀ ṣẹ̀ríà, lọ́dọ̀ àwọn tó ṣe yí kí wọ́n jẹ́ onímọ̀ ẹ̀sìn? Àwọn náà ní oríṣiríṣi ìtumọ̀ ní ọlọ́kan òjọ̀ kan, tó ṣe pé àwọn ìtumọ̀ yìí wọ́n ń súnmọ́ra wọn tí ó pọ̀ lọ́lọ́kan òjọ̀ kan, ṣùgbọ́n bàbá wo tọ̀tún tá wo tòsì, á rí wípé wọ́n súnmọ́ra wọn. Ṣùgbọ́n èyí tí afáwa Al-Qahtani rahmatullah alayhi tí wọ́n sọ sínú tírà wọn, ìyẹn Al-Manasik fi dawil kitabi wa sunna, wọ́n jẹ́ ká máa mọ̀ wípé lẹ́yìn tí wọ́n ti mú púpọ̀ àwọn ìtumọ̀ ohun tí a ń pè ní iṣẹ́ hajj wa lọ́dọ̀ àwọn àǹfààní ọlọ́kùn òjọ́ kan láwọn àǹfààní ẹ̀sìn, èyí tí wọ́n padà wá yọ ń bẹ̀, tí wọ́n padà wá mú jáde ń bẹ̀, òun náà ni ọ̀rọ̀ tí ó lọ báyìí tí a pè ní iṣẹ́ hajj lọ́dọ̀ àwọn ní ìmọ̀ ṣẹ̀ríà. Àtàbùdù lillahi bi af'alin wa aqwalin. Àtàbùdù lillah, òun náà ni ìjọsìn fún Ọlọ́run, bí af'alin wa aqwalin makhsusa, pẹ̀lú àwọn iṣẹ́ kan àti àwọn ọ̀rọ̀ kan, ìyẹn àwọn gbólóhùn kan makhsusa, èyí tó ṣe yí pé àṣà wọn lẹ́ṣà. Ìjọsìn fún Ọlọ́run pẹ̀lú àwọn iṣẹ́ kan àti àwọn ọ̀rọ̀ kan èyí tá a ṣàlẹ́ṣà, fi makani makhsus, ní ààyè kan èyí tó ṣe pé aṣàlẹ́ṣà, min shakhsin makhsus, lọ́dọ̀ ẹnìkan tó ṣe wípé aṣàlẹ́ṣà, bí shuruti makhsusa, pẹ̀lú àwọn májẹ̀mú kan èyí tó ṣe pé aṣàlẹ́ṣà. Tí a bá ní ká wo ìtumọ̀ yìí, a rí wípé ìtumọ̀ kan ní tó ṣe wípé ó wà bọ̀rọ̀ gidi, ṣùgbọ́n níwọ̀nba ṣókí ká fọ́ sí wẹ́wẹ́ fún wa níwọ̀nba. Àtàbùdù lillah, iṣẹ́ hajj òun náà ni ohun tí ó jẹ́ ìjọsìn fún Ọlọ́run. Ìjọsìn fún Ọlọ́run ọba tá a wá ń sọ yìí, bí af'alin wa aqwalin makhsusa, pẹ̀lú àwọn iṣẹ́ kan ni àti àwọn ọ̀rọ̀ kan ni, ìyẹn àwọn gbólóhùn kan ni makhsusa tí adáṣàlẹ́ṣà tó wà lọ́tọ̀. Kì í ṣe gbogbo iṣẹ́ ní ṣe iṣẹ́ hajj, kì í sì ṣe gbogbo ọ̀rọ̀ ní ṣe iṣẹ́ hajj. Iṣẹ́ hajj àti ọ̀rọ̀ tó jẹ mọ́ ti hajj ó wà ní ọ̀tọ̀ lábalábẹ̀. Lára àwọn iṣẹ́ náà, wọ́n máa sọ fún wọn yìí pé tí a bá kó ní Mínà lápèjúwe, á gbéra ó di Àrọ̀fá. Tí a bá kó ní Àrọ̀fá, á gbéra ó di Muzdalifa. Tí a bá kó ní Muzdalifa, á gbéra kó ń bẹ̀, á lọ sí Mínà. A bá ní Mínà ń bẹ̀, á lọ jùkò. Gbogbo àwọn nǹkan wọ̀nyí iṣẹ́ ni wọ́n.
Bákan náà ni tá a mọ̀ sí wípé atawaf nílé Olúwa lára iṣẹ́ ni. Bákan náà as-sa'yu bayna Safa wal Marwa, ìpọ̀ṣẹ̀ṣẹ̀ láàrin Safa sí Marwa lára iṣẹ́ ni. Afẹ́ fárun ni, afẹ́ gẹrun ni, afẹ́ gẹrun ni, lára àwọn iṣẹ́ ni. Gbogbo àwọn iṣẹ́ wọ̀nyí àti àwọn míì tó kù, iṣẹ́ kan tá a ṣàlẹ́ṣà fún iṣẹ́ hajj ni. Wa aqwal, bákan náà ni àwọn gbólóhùn iṣẹ́ hajj wà lọ́tọ̀. Lábala abẹ ni wọ́n sọ fún wa yìí pé al-ihram, pé ká dàníyàn lákọ̀ọ́kọ́ kó máa bẹ nínú ọkàn, ẹlẹ́ẹ̀kejì ká sọ jáde ohun tó wà nínú ọkàn. Labbaika hajjan, gbólóhùn la sọ jáde yìí, gbólóhùn tó ṣe wípé a kì í lò ń bò mí àyàfi nígbà tá a bá ń ṣiṣẹ́ hajj. Àti àwọn gbólóhùn ní ọlọ́kan òjọ́ kan lára abẹ ní la ilaha illallah wahdahu la sharika lah lahul mulku wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir, èyí tí ó ṣe wípé ẹni tí ń ṣe iṣẹ́ hajj yóò máa sọ nígbà tó bá ń dé àwọn àyè kan, pàtàkì jùlọ nígbà tí ó bá dé Àrọ̀fá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbólóhùn Allahu Akbar èyí tí wọ́n fi ń jókòó nínú gbólóhùn náà ni òun náà wà. Àwọn gbólóhùn náà wà bẹ́ẹ̀ ni ọlọ́kùn òjọ́ kan. Fi makani maksus, ibi tá a ti wá ń sọ pé ìjọsìn ni fọ́lọ́hun ọba yìí, tí ń túmọ̀ sí pé a lè ṣe fún nǹkan mi, a sì lè ṣe nítorí nǹkan mi, Ọlọ́run la ṣe fún, òun la sì ṣe nítorí ẹ̀. Láwọn ọ̀rọ̀ wọ̀nyí ni àti àwọn iṣẹ́ ìní ta ṣàlàyé fúnra wa. Fi makani maksus, ní ààyè kan ta ṣàlẹ́ṣà, òun náà ni Makkata al-Mukarrama. Ẹ̀rí Makkatul Mukarrama, ìlú Maka wa ma hawlaha, àti àwọn agbègbè bẹ̀. Ìlú Maka láti ń ṣe hájì àti àwọn agbègbè bẹ̀, gẹ́gẹ́ bí ohun tá a mọ̀ ní Mina, Arọ̀fá, Muzdalifa. Kò mọ́ lórí bẹ́ẹ̀. Bákan náà nínú ohun tí àfa wa sọ alayhi rahmatullah, ó ní min shaksin maksusin, lọ́dọ̀ ẹnìkan èyí tó ṣe pé aṣàlẹ́ṣà, gbogbo èèyàn kọ́ ni ó lè ṣiṣẹ́ hájì. Ẹ̀rí lábalábẹ̀ tí a bá ní ká wo ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run bá ń sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ní walillahi ala nas hijjul bayti man istata'a ilayhi sabila wa man kafara fa inna Allaha ganiyyun 'anil alamin. Nígbà tọ́lọ́run kó gbogbo àwọn èèyàn jọ pé walillahi ala nas, Ọlọ́run ọba ó ní ẹ̀tọ́ lórí àwọn èèyàn. Ẹ̀tọ́ kí ni? Hajj, ṣíṣe hajj lọ sílé ẹ̀ tí a mọ̀ sí alikabatul musharrafa, almasjidul haram. Ẹ̀rí Ọlọ́run kó papọ̀ pé àwọn èèyàn, Ọlọ́run wá ní man istata'a ilayhi sabila, ẹni tó bá ní agbára ni. Ìyẹn túmọ̀ sí wípé ṣíṣe hajj tá à ń sọ yìí o, min shaksin maksus, lọ́dọ̀ ẹnìkan ni tó ṣe pé àṣà ẹlẹ́ṣà, kì í ṣe gbogbo èèyàn, kì í ṣe pé gbogbo ẹni tó bá ti jẹ́ mùsùlùmí. Kò mọ lórí eléyìí bí shurutin maksusa, pẹ̀lú àwọn májẹ̀mú kan èyí tó ṣe pé ìsìláàmù tó gbé kalẹ̀ fún tá a mọ̀ ní iṣẹ́ hajj. Eléyìí jẹ́ níwọ̀nba nípa ohun tá a mọ̀ ní alistilah, ìfọ́síwẹ́wẹ́ iṣẹ́ hajj. Ẹ̀rí kódà lọ́dọ̀ àwọn ẹlòmíì, àwọn tó fi kún wípé kí ni o, fi awqati maksusa, ìyẹn ni wípé ní àwọn àsìkò tí a ṣàlẹ́ṣà, àwọn àsìkò tá a sì ṣàlẹ́ṣà náà fún iṣẹ́ hajj, òun náà ni Dhul-Qa'da, Dhul-Hijjah àti Muharram. Ẹ̀rí àwọn àsìkò yìí ká máa ní láti Dhul-Qa'da, Dhul-Hijjah, ẹ̀rí Shawwal. Lẹ́yìn tá a bá ti ṣe Ramadan bù ṣe, a ti bọ́ sínú oṣù ohun tá a mọ̀ ní oṣù hajj nìyẹn, Shawwal, Dhul-Qa'da àti mẹ́wàá Dhul-Hijjah, àwọn àsìkò náà nìyẹn. Lẹ́yìn eléyìí, kátàrà ṣàṣà lọ síbi ohun tí a mọ̀ ní hukmul hajj, èyí tó jẹ́ ọ̀ranyàn àbí ohun tí a lè pè ní hukmu alhajj, ìdájọ́ iṣẹ́ hajj. Ìdájọ́ ní Islam gbé lé iṣẹ́ hajj lé lórí. Tí a bá ní ká wò, á rí wípé iṣẹ́ hajj ṣíṣe faridatun min faraidil Islam, tí ó sì tàbí ṣùgbọ́n bẹ́ẹ̀. Ohun tá a mọ̀ ní iṣẹ́ hajj yẹn o, ọ̀ranyàn kan ló jẹ́ nínú àwọn tí Islam ṣe ní ọ̀ranyàn. Ẹ̀rí wa adul arkani lati yaqumu alayha, ohun tá a sì pè ní iṣẹ́ hajj gan láàánà, orígun kan ní í ṣe Nínú àwọn orígun èyí tó ṣe pé Ìsìláàmù dúró lé lórí, tí Ìsìláàmù ń bẹ lórí ẹ̀. Ohun tá a mọ̀ ní iṣẹ́ hajj, ọ̀ranyàn ní í ṣe fún ẹni tí májẹ̀mú bá ti pèsè lára kó ṣe iṣẹ́ hajj. Ìyẹn lọ bẹ́ẹ̀. Lẹ́yìn eléyìí, al-adilla ala mashru'iyyatihi, ká bọ́ síbi ohun tí a mọ̀ ní àwọn ẹ̀rí tí ń tọ́ka sí wípé iṣẹ́ hajj iṣẹ́ kan ní tó ṣe wípé Ìsìláàmù gbé kalẹ̀, tọ́lọ́run fi lélẹ̀ fún wa. Bàbá ní káwọ alkitab, tíra Ọlọ́run bá sọ̀rọ̀ nípa ẹ̀. Bákan náà asunna, ìlànà anábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà sọ̀rọ̀ nípa ẹ̀. Kódà anábì gan lára náà ṣe ohun tí a mọ̀ ní iṣẹ́ hajj. Alẹ́jìmá, àwọn olùmọ̀ gan lára náà wọ́n kó jọ lórí wípé ohun tí a mọ̀ ní iṣẹ́ hajj lára nǹkan tí Ìsìláàmù tí ó gbé kalẹ̀ fún wa ni. Ǹjẹ́ látara bẹ̀, tí a bá ní ká wo ọ̀rọ̀ Ọlọ́run ọba tí Ọlọ́run sọ fún anábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé walillahi ala nnasi hijjul bayti man istata'a ilayhi sabila wa man kafara fa inna Allaha ganiyyun 'anil alamin. Ọlọ́run ní walillahi ala nnasi hijjul bayt, kò sí tàbí ṣùgbọ́n bẹ́ẹ̀ o, ohun tí Ọlọ́run ọba ní lórí àwọn ènìyàn tó jẹ́ ẹ̀tọ́ Ọlọ́run ọba lọ́dọ̀ àwọn èèyàn, òun náà tí a mọ̀ ní iṣẹ́ hajj ṣíṣe. Ọlọ́run wa ní man istata'a ilayhi sabila, ẹni tó bá ṣe wípé ní tiẹ̀ agbára wà fún láti lè lọ ilayhi sabila tí ọ̀nà sì ń bẹ ní ṣíṣe. Bákan náà, tá bá tún ní ká wo ọ̀rọ̀ Ọlọ́run míì tọ́lọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ní wa atimmul hajja wal umrata lillah, ẹ pé ohun tí a mọ̀ ní iṣẹ́ hajj àti iṣẹ́ umra, ẹ pé fọlọ́run, ẹ ṣe fọlọ́run, ẹ ṣe nítorí ti Ọlọ́run. Gbogbo àwọn eléyìí náà ń tọ́ka sí ohun tí a mọ̀ ní ẹ̀rí nínú Al-Qur'an wípé iṣẹ́ hajj iṣẹ́ kan ní tí Islam tí ó gbé kalẹ̀ fún àwa mùsùlùmí. Àwọn ẹ̀rí ń bẹ ní ọlọ́kan òjọ́ kan bẹ́ẹ̀, ṣùgbọ́n kí a dúró ní orí eléyìí. Bákan náà, tí a bá ní ká wo ìlànà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú ọ̀rọ̀ èyí tó ṣe wípé Abdullahi ọmọ Umar radiyallahu anhuma ani sahaba tajma'in, kọ́lọ́n kó bá kẹ́ bàbá àti ọmọ, kó bá yọ́nú sí wọn àti gbogbo àwọn sábẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, qala, ó sọ wípé qala Rasulullah sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run bá kọ́lọ́n kó ṣe kí àti ìgẹ̀ fún, ó sọ báyìí: buniyal islamu ala khamsin, ẹ̀sìn islamu taari yẹn wọ́n mọ́ lórí àwọn nǹkan márùn kan. Shahadati alla ilaha illallah, ìjẹ́rìí wípé kò sẹ́ni tá a lè sìn lódodo àyàfi Ọlọ́run, ohun yóò kí wọ́n lè máa sìn, kí wọ́n lè máa pè, tó bá ti yàtọ̀ sí Ọlọ́run ọba, kò sí òdodo ń bẹ, ìbàjẹ́ ní bẹ́ẹ̀ ń bẹ, irọ́ ní bẹ́ẹ̀ ń bẹ, èké ní bẹ́ẹ̀ ń bẹ, irọ́ ń parọ́ fúnrọ́, òun ní nǹkan tí ń bẹ́ẹ̀ ń bẹ. Eléyìí jẹ́ ohun tí ó jẹ́ alákọ̀ọ́kọ́ tí ó sì ṣe wípé kò tán síbẹ̀. Wa anna Muhammada abduhu wa rasuluhu, anabi wa Muhammad sì ní sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ ẹrú Ọlọ́run ọba ni, òjíṣẹ́ Ọlọ́run ọba ni pẹ̀lú. Látara bẹ̀, ìyẹn jẹ́ nǹkan àkọ́kọ́ èyí tí anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó ní wọn mọ ìsìláàmù lé lórí láwọn nǹkan márùn. Àkọ́kọ́ nìyẹn, ìjẹ́rìí pé kò sẹ́ni tá a lè sìn ní òdodo àyàfi Ọlọ́run, àti wípé anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ẹrú Ọlọ́run ní í ṣe, òjíṣẹ́ Ọlọ́run sì ń ṣe pẹ̀lú. Wa iqami sọ́lá, òun náà ní kíkírun, ìgbérun dúró gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ nílànà tọ́lọ́run tó gbé fún anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹlẹ́kẹta, wa ìta ìzaka, òun náà ní yíyan zaka, èyí tó ṣe wípé ó ń ṣe ẹlẹ́kẹta ń bẹ. Ẹlẹ́kẹrin ń bẹ, wa hajjil bait, òun náà ní ṣíṣe ájì lọ sí ilé Ọlọ́run bá tí a mọ̀ sí Baitullahil Haram, ilé Ọlọ́run bá, ilé ọwọ́ ni tí ń bẹ ní ìlú Maka. Eléyìí gan ni ó jẹ́ sábàbí ìdí tí a fi mú àdìsù ànábì yìí wá sallallahu alayhi wa sallam. Ẹlẹ́ẹ̀karùn-ún bẹ̀, wa sawmi Ramadan, gbígba àwẹ̀ Ramadan. Abá àdìsù méjèèjì nínú tírà àwọn ìmáàmù wa méjèèjì, al-Bukhari àti ìmáàmù wa Muslim, nínú sahihu wọn, rahmatulahi alayhima. Ìyẹn bẹ́ẹ̀. Bákan náà, tá bá ní ká wò ọ̀rọ̀ ní ànábì sọ yẹn sallallahu alayhi wa sallam, nínú ọ̀rọ̀ tí Jabir ọmọ Abdullah radiyallahu anhu wa ni sahaba tajma'in tí òun náà sọ, òun sọ fún wa wípé Ra'aytu Rasulallahi sallallahu alayhi wa sallam yawma nahar. Ó ní òun rí òjíṣẹ́ Ọlọ́run ọba, ìyẹn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ní ọjọ́ ọdún, ala yarmi ala rahilate, ní ìtò ṣe wípé ó ń ju òkò ìyẹn ní Mínà lórí nǹkan ọ̀gbun ẹ̀. Wa yaqul, ó sì ń sọ wípé litakhudhu anni manasikakum, ẹ gba iṣẹ́ hajj yín, ẹ gbà ní ọwọ́ mi. Tí ń túmọ̀ sí wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe sọ̀rọ̀ nípa iṣẹ́ hajj, bẹ́ẹ̀ náà ni òun gan lára náà ló ṣe é, tó sì ń sọ fún àwọn sọ̀hábà radiyallahu anhum ajma'in wípé ẹ gba iṣẹ́ hajj yín, ẹ gbà ní ọwọ́ mi. Lẹ́yìn eléyìí, gẹ́gẹ́ bá sọ fún wa yìí pé ẹnu àwọn olùmọ̀ kò sí wípé iṣẹ́ hajj lára ìlànà ni tí Ìsìlámù tí ó gbé kalẹ̀, gẹ́gẹ́ bí àwọn àyà ti lọ àti hadithu Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Lẹ́yìn eléyìí, a bọ̀ sí èyí tó jẹ mọ́ ẹlẹ́ẹ̀kẹrin nínú ìgbésẹ̀ wa tí a mọ̀ sí alhikmatu fi mashru'iyyatil hajj, ọgbọ́n èyí tó ṣe wípé ó ń bẹ níbi ohun tí a mọ̀ ní iṣẹ́ hajj, ìdí pàtàkì tí ń bẹ níbi iṣẹ́ hajj. Ṣùgbọ́n ká tó wọnú eléyìí, a ò ní máa ṣàlàyé máa pera wa lákèésí síbi àwọn nǹkan kan. Òun náà ni wípé kò sí ohun tọ́lọ́run bá fẹ́ gbé kalẹ̀ wípé ká ṣe ni àbí ká jìnnà sí ni tí ò ní ní ìdí pàtàkì tó fà á, tí ò ní ní ọgbọ́n bẹ̀. Ó ṣeé ṣe kọ́lọ́run wá sọ fún wa kó fi mọ̀ wá díẹ̀ nínú ẹ̀, ìdí tọ́lọ́run fi ní ká ṣe nǹkan náà àbí ìdí tọ́lọ́run fi ní ká jìnnà sí nǹkan náà, ká máa mọ̀ wípé Ọlọ́run bó ba lékè ọlá kò ní gbé nǹkan kalẹ̀ wípé ká ṣe nǹkan kan láì jẹ́ wípé ó nídìí pàtàkì tọ́lọ́run fi ní ká ṣe. Ẹ̀rí ṣíṣe bẹ̀ sì ní kò sí tàbí ṣùgbọ́n bẹ́ẹ̀ àǹfààní ní í ṣe fún wa, torí á padà gba ẹ̀san wípé a tẹ̀lé tọ́lọ́run ọba. Wa kadhalika al-aks, bẹ́ẹ̀ náà sì ní dákejì, bọ́lọ́run bá sọ fún wa wípé ẹ jìnnà sí nǹkan báyìí, ká yẹra fún nǹkan báyìí, ká má dédé nǹkan báyìí, ká máa mọ̀ wípé bó tilẹ̀ wù kó jẹ́ ó nídìí pàtàkì, ó sì ní àwọn ọgbọ́n ní ọlọ́kan òjọ́ kan tó wà ń bẹ̀. Àwa lè mọ nínú ẹ̀ tọ́lọ́run bá bá fi mọ̀ wá ni, a sì lè má mọ̀ rárá tọ́lọ́run bó bá fi mọ̀ wá. Gbogbo eléyìí pátápátá Ọlọ́run fi ń lo ọlá lórí ẹrú ni. Ṣùgbọ́n tẹrú ni wípé Ọlọ́run bá ní kó ṣe nǹkan o, àbí Ọlọ́run ní kó jìnnà sí nǹkan kan o, ó nídìí tọ́lọ́run fi sọ bẹ́ẹ̀, ó ní ọgbọ́n tí ń bẹ ń bẹ. Wa ma ala al-abd, kò sí nǹkan kan fún ẹrú illa sam'a wa ta'a, ju pé kó gbọ́rọ̀ Ọlọ́run ọba kó sì tẹ̀lé lọ ló bá bù ṣe. Eléyìí ni ẹrú tí wọ́n máa pè ní ẹrú rí, kọ́lọ́n kó ṣe ní kọ̀ọ̀kan wa ní ẹrú rí. Ǹjẹ́ lábalábẹ̀ tí a bá ní ká wo lára àwọn ọgbọ́n àti àwọn ìdí pàtàkì tó ṣe pé ó ń bẹ níbi ohun tí a mọ̀ ní iṣẹ́ ájì ṣíṣe, ó pọ̀ púpọ̀. Ṣùgbọ́n níwọ̀nba díẹ̀ nínú ẹ̀, òun náà ni wípé níbi lọ ṣiṣẹ́ hajj, a máa rí wípé ta'atu lillahi subhanahu wa ta'ala wa ijabatu da'watihi. Ẹni tó bá gbéra pé òun lọ ṣiṣẹ́ hajj, ó tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba ni, pẹ̀lú àwọn ẹ̀rí tí a ti kà wá lọ yẹn, ó tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba ni. Bákan náà ó sì jẹ́ pé Ọlọ́run ọba ni, tí ń túmọ̀ sí wípé iṣẹ́ hajj, ohun tó wà nínú nǹkan tí ó jẹ́ ọgbọ́n àti ìdí pàtàkì ń bẹ, òun náà ni ìtẹ̀lé tọlọ́run ọba àti ìjẹ́pè Ọlọ́run ọba. Iṣẹ́ kan ni tí máa ń jẹ́ kéèyàn tẹ̀lé tọlọ́run, iṣẹ́ kan ni tó pé téèyàn bá ṣe yóò jẹ́ kí èèyàn jẹ́ ìpè Ọlọ́run ọba. Kọlọ́run dákun kó ṣe wá lẹ́rú tí ó máa tẹ̀lé tọlọ́run tí a sì máa jẹ́ pé ẹ̀. Ìyẹn bẹ́ẹ̀. Bákan náà, tá a bá tún gbé ká wo ohun tí a mọ̀ ní iṣẹ́ hajj ṣíṣe, wasilatun lita'awuni alal birri wattaqwa, iṣẹ́ kan ni tó ṣe wípé ojú ọ̀nà kan ni. Bákan náà, bí èèyàn bá tọ̀ tó bá ṣe iṣẹ́ náà, yóò máa mú ohun tá a mọ̀ ní iṣẹ́ àṣepọ̀ lórí dáadáa àtìpáyà Ọlọ́run yóò máa ṣẹlẹ̀ sí gbogbo àwọn ẹni tí wọ́n bá jọ ń ṣiṣẹ́ hajj. Àjọṣepọ̀ yóò wà láàrin wọn. Àjọṣepọ̀ tá a wá sọ yìí, alal birri wa taqwa, lórí ohun tá a mọ̀ ní dáadáa ni àti ìpáyà Ọlọ́run. A sì mọ̀ pé ohun tá a mọ̀ ní ìpáyà Ọlọ́run náà ni pé kí ni ò ṣe Ọlọ́run ká ṣe, Má ṣe Ọlọ́run, ká sì jìnnà sí ló bá tán. Iṣẹ́ hajj yóò gbéyàn dérú ibi tá a sọ yìí. Kò mọ lórí bẹ́ẹ̀, nínú àwọn ọgbọ́n àti àwọn ìdí pàtàkì tí ń bẹ níbi iṣẹ́ hajj, òun náà ni pé tá a bá ní káwọ́ iṣẹ́ hajj, sábàbùn min asibabi at-ta'arrufi wal mahabba bayna ibadillahi fi sáyiri ardillahi subhanahu wa ta'ala. Allahu akbar. Iṣẹ́ hajj sábàbí kan ni nínú àwọn sábàbí tí máa ń jẹ́ kí mímọ́ra ẹni, ìmọ́ra ẹni kó wáyé. Bákan náà, ìnífẹ̀ẹ́sára ẹni kó wáyé nígbà tí wọ́n bá ń ṣiṣẹ́ hajj. Láàrin àwọn wo? Láàrin àwọn ẹrú sí Ọlọ́run Ọba lórí gbogbo ilẹ̀ Ọlọ́run Ọba látòkè délẹ̀. Allahu Akbar. Torí ta bá ní káwò, a máa rí alálàájì tó kó níbì kan, eléèkejì náà kó níbòmíì, tọ̀hún kó níwájú, eléyìí kó lẹ́yìn. Látara abẹ̀ wọ́n wá pàdé. Nígbà tí wọ́n bá ti wá pàdé, ìbáwo nílùú tí ń ṣe wà báyìí, nílùú tí wá ṣe wà, kí lóhun tó ń lọ ń bẹ̀, kí ni nǹkan tí ń ṣẹlẹ̀ ń bẹ̀, wọ́n mọ̀ra wọn. Bákan náà tí a mọ̀ ní ìfẹ́ òdodo yóò máa bẹ láàrin wọn. Tó bá sì ṣe pé irú iṣẹ́ ájì báyìí yóò sí, báwo ni mùsùlùmí èyí tí ń bẹ níbẹ̀rẹ̀ ayé, báwo ni ó ṣe pàdé mùsùlùmí tí ń bẹ ní òpin ayé? Ǹjẹ́ látara àdí èyí, àwọn ohun tí ó jẹ mọ́ iṣẹ́ hajj láwọn ọgbọ́n tí ń bẹ ń bẹ, nǹkan kan ni tó ṣe wípé ó pọ̀ tí a lè kà tán. Ní báyìí, a sinmi díẹ̀, lẹ́yìn náà a padà wá lẹ́yìn ìṣẹ́jú péréte.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Gẹ́gẹ́ bí ohun tí a ń bá bọ̀, òun náà ni al-hikmatu fi mashru'iyatil hajj, àwọn ọgbọ́n tí ń bẹ níbi iṣẹ́ hajj àti àwọn ìdí pàtàkì tí ń bẹ ń bẹ, a ti sọ díẹ̀ fún wa. Lábalábẹ̀ tí a bá tó ní pé ká wò, á rí wípé iṣẹ́ hajj ṣíṣe sábàbùn fi tarkil adawati wal baghdha bayna al-muslimin. Tá a bá ní ká wo iṣẹ́ hajj, iṣẹ́ kan ni tó ṣe wípé okùnfà ní, okùnfà yìí yóò jẹ́ ká gbé ohun tí a mọ̀ ní al-adawa, ìbára ẹni ṣe ọ̀tá, ṣe tiẹ̀ lọ́tọ̀ kémi náà ṣe tèmi lọ́tọ̀, gbọ́n mi sí omi òtó, wal-baghdha, àti ohun tí a mọ̀ ní ìbínú ní ọlọ́kan òjọ́ kan, ìkórira. Iṣẹ́ hajj kò ní lè jẹ́ kírú eléyìí wáyé, yóò di ohun tí àwọn èèyàn gbé kalẹ̀. Gbáwa náà wo, a máa rí wípé iṣẹ́ hajj yóò máa kọ̀ fún wa arrafath, ọ̀rọ̀kọ́rọ̀ kò gbọ́dọ̀ wáyé, alfusuk, ìṣekúṣe kò gbọ́dọ̀ wáyé, alijidal, àríyànjiyàn tí ó wúlò kò gbọ́dọ̀ wáyé. Tá a bá sì ní ká wo àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí, a máa rí wípé àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí, òun ní máa ń ṣokùnfà gbọ́nmi sí omi òtó, òun yìí kan náà ní máa ń ṣokùnfà ohun tí a mọ̀ ní ìbínú àti ohun tí a mọ̀ ní ọ̀tá lọ́lọ́kan òjọ́ kan, ìyẹn ọ̀rọ̀ kò bá kún gbé, iṣẹ́ tí ó bọ́ sí, àti èyí tó ṣe wípé a mọ̀ ní ìjiyàn. Iṣẹ́ hajj ó ti kọ eléyìí fún alálàájì. Látara abẹ, a rí wípé eléyìí ò ní jẹ́ tiwọn, ìfẹ́ àti ìdùnnú ni ó máa lọ ní àárín wọn ní ọlọ́kan òjọ́ kan. Lábalábẹ̀, a bọ̀ sí ìpele karùn-ún nínú ohun tó ṣe wípé a sọ fún wa wípé a mẹ́nubà, makanatul hajj fil Islam. Iṣẹ́ hajj yìí báyìí, ààyè ẹ̀ nínú Islam, ipò ẹ̀ nínú Islam, ibo ni Islam gbé sí? Tá a bá ní ká wò pẹ̀lú ohun tá a ti sọ nígbà tí a fẹ́ sọ hukumul hajj, ìdájọ́ tí ń bẹ fún iṣẹ́ hajj, a jẹ́ ká mọ̀ ń bẹ wípé ohun tá a mọ̀ ní hukumul hajj, pé alhajj Iṣẹ́ Hajj ṣíṣe rukunu min arkani Islam al-khamsa, orígun kan ni nínú àwọn orígun ẹ̀sìn Islam márùn tí ń bẹ. Tá a bá sọ wípé arúkun, orígun, ó súnmọ́ kó jẹ́ ohun tí a mọ̀ ní hisiya, nǹkan tó ṣe wípé a lè rí, a lè gbámú, a lè rí wo báyìí. Ìyẹn bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí orígun lé. Orígun sì ni tá a bá ti yọ́ kó nínú nǹkan, nǹkan náà ò lè dúró mọ́. Orígun lé nísìn tó jẹ́ mẹ́rin lápèjúwe, ká wá sọ pé a yọ orígun kan dànù nínú ẹ̀, a rí wípé ilé náà kò tún jẹ́lé mọ́, ilé náà yóò ṣe kí ni o, yóò dẹnu kọlẹ̀. Ẹ̀rí orígun nígbà míì sì ni ó lè jẹ́ ma'nawiyan, nǹkan tó ṣe wípé a mọ̀ bí ò bá tiẹ̀ ṣe fọwọ́ kàn, a mọ̀ bí ò bá tiẹ̀ ṣe rí, a mọ̀ wípé orígun ni. Ala sabili mithal fi salah, lápèjọ nínú irun, qira'atul fatiha, kíka suratul fatiha, rukunu min arkani salah, orígun kan ló jẹ́ nínú orígun irun kíkí. Bẹ́ẹ̀ náà ni tábánikà ohun tí a mọ̀ ní alislam, ẹ̀sìn Islam yìí, òun náà dúró lórí àwọn nǹkan márùn-ún èyí tó ṣe pé a ti kà fúnra wa tẹ́lẹ̀. Nínú àwọn orígun náà, òun náà tí a mọ̀ ní alhajj, iṣẹ́ Hajj ṣíṣe. Ìyẹn ní abala bẹ̀. Eléyìí ń tọ́ka sí ipò èyí tó ṣe wípé iṣẹ́ Hajj tó wà, wípé orígun ni nínú àwọn orígun márùn tí Islamu tó gbé Islamu dúró. Àwọn orígun márààrún wọ̀nyí sì ní dandan ni kí wọ́n pé, bí kanú ẹ̀ bá yọ kó a jẹ́ wípé Islamu tó dúró mọ́. Ẹ̀rí. Bákan náà nínú ààyè àti ipò èyí tó ṣe wípé ṣáájì ń bẹ́ńbẹ́, alhajj huwa tariqu li tahqiqi tawhid wa takwiyatihi. Iṣẹ́ àjì tá a rí yẹn, iṣẹ́ kan ni tó ṣe wípé ọ̀nà kan ni láti lè jẹ́ kí ohun tí a mọ̀ ní ìṣe Ọlọ́run ọba láṣo kó wá sí gbèsè ayé èèyàn, kó di òdodo pàápàá. Bákan náà láti lè jẹ́ kí ohun tí a mọ̀ ní ìṣe Ọlọ́run ọba láṣo kó lágbára sí èèyàn, kó lágbára nínú ẹ̀mí èèyàn síwájú àti síwájú sí. Kó pamọ́ sí wa. Bí a bá ní ká wo ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run sọ fún Ànábì wa Muhammad alayhi salatu wassalam, Ọlọ́run ní wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Òun Ọlọ́run ọba, òun ò ṣẹ̀dá àwọn àlìjọ̀nú, ìyẹn ìran àwọn àlìjọ̀nú ni. Bákan náà òun ò ṣẹ̀dá àwọn ìran èèyàn, òun ò ṣẹ̀dá wọn pé kankan wà bẹ́ẹ̀ lásán rárá o, illa liya'budun, bí kì í bá ṣe kí wọ́n sin òun Ọlọ́run, ayé liyuwahiduni fil ibada, kí wọ́n lè ṣe mi Ọlọ́run ọba láṣọ níbi ìjọsìn. Ẹ̀rí tí ń túmọ̀ sí wípé tá a bá ní ká wo iṣẹ́ Hajj, iṣẹ́ kan ni tó ṣe wípé ohun tọ́lọ́run ọba torí ẹ̀ dá wa, tó torí ẹ̀ ṣẹ̀dá wa láwọn àlìjọ̀nú àti àwọn èèyàn, wípé ká ṣe ohun Ọlọ́run ọba ní àṣọ níbẹ̀. Bí a bá ṣiṣẹ́ Hajj, eléyìí ó wá sígbésí ayé wa ju tàtẹ̀yìnwá lọ, yóò jẹ́ kó tún lágbára síwájú àti síwájú sí. Ó súnmọ́ kó ní béèrè máa béèrè yìí pé ọ̀nà wo máa ní iṣẹ́ Hajj ló lè gbà tí ó fi sọ ohun tí a mọ̀ ní ìṣọ́lọ́wọ́n baláṣọ èèyàn, tí ó fi jẹ́ kó lágbára sí, tí ó tún fi mú wá sí gbèsè ayé èèyàn síwájú àti síwájú sí. Amrun basitun wa yasir, nǹkan kan ní tó ṣe wípé ó rọrùn púpọ̀. Ẹ jẹ́ ká wò lára iṣẹ́ Hajj, a máa gbọ́ pé alálàájì yóò máa tọ̀wáàfù, tí tọ̀wáàfù tí ó ń tọ̀wáàfù yìí, a rí ké gbogbo ohun tí ó máa kà ní ọlọ́kùn ọjọ́ kan, ìṣẹ́ Ọlọ́run ọba aláṣọ ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀, ó lè máa ní subhanallah, mímọ́ fún Ọlọ́run, walhamdulillah, ọpẹ́ ni fún Ọlọ́run, wala ilaha illallah, kò sẹ́ni tá a lè sin lódodo àyàfi Ọlọ́run, wallahu akbar, Ọlọ́run ọba ló tóbi jùlọ, kò sí nǹkan tó tóbi tó Ọlọ́run, wala hawla wala quwwata illa billah, Kò sí ọgbọ́n kan, kò sí ète kan tó ṣe yí pé ó pamọ́ sí Ọlọ́run, gbogbo ẹ̀ pátápátá Ọlọ́run rí díẹ̀. Ǹjẹ́ látara àdíyẹ yìí, bàbá ní ká wo àwọn gbólóhùn yẹn pátápátá, a máa rí ké gbólóhùn tí ń tọ́ka sí ṣíṣe Ọlọ́run ọba láṣọ ní subhanallah, mímọ́ fún Ọlọ́run ọba. Ọlọ́run mọ́ kúrò níbi ohun tá a mọ̀ ní ìdọ̀tí, tó ó mọ́ kúrò níbi àwọn nǹkan tí wọ́n ń pè mọ́ Ọlọ́run tí kì í ṣe tọ́lọ́run. Ọpẹ́ ni fún Ọlọ́run, òun nìkan lọ́pẹ́ tọ́ sí, torí ohun tó bá ṣe ló jẹ́ ṣíṣe, ohun tí ò bá ṣe kò sẹ́ni tó fẹ́ ṣe. Wala ilaha illallah, kò sẹ́ni tá a lè sìn lódodo àyàfi Ọlọ́run ọba. Eléyìí fi ohun tí a mọ̀ ní ìjọsìn Ọlọ́run ọba ní ìkàṣọ rinlẹ̀. Èyí tí Ọlọ́run ọba ní illa liya'budun ay liyuwahhiduni fil ibada. Mi ò dáyín bí kì í bá ṣe wípé kẹ́ ẹ ṣe mí láṣọ níbi ohun tí a mọ̀ ní ìjọsìn. Kò mọ lórí bẹ́ẹ̀. Bákan náà Allahu akbar, gbogbo nǹkan yóò kí wọ́n lè máa pè, gbogbo nǹkan yóò kí wọ́n máa pè, Ọlọ́run bá ju gbogbo nǹkan lọ látòkè délẹ̀, kò sí àyàfi. A máa mọ̀ yìí pé gbogbo àwọn gbólóhùn wọ̀nyí iṣẹ́ Ọlọ́run ọba láṣọ ní bẹ́ẹ̀ tó sì ń gbé wa jìnnà sí ipa nǹkan mi pọ̀ mọ́ Ọlọ́run. Bákan náà tá a bá tún ké káwò, a máa rí ipe alálàájì níbi àwọn nǹkan tí bá ń sọ, ó ń bọ́pá bọ́sẹ̀ kúrò níbi ìṣẹ́bọ sí Ọlọ́run. Lábalábẹ̀ yóò ní labbaika hajjan, òun jẹ́ pé Ọlọ́run ọba o, lẹ́yìn tí ń ṣáàjì fún Ọlọ́run. Ó sì lè wù kó sọ yìí pé labbaika Allahumma hajjan, èpè mo jẹ́ pé ìwọ Ọlọ́run ọba fún ohun tí a mọ̀ ní iṣẹ́ hajj. Yóò máa sọ lọ pé labbaika Allahumma labbaik, labbaika la sharika laka labbaik. Mo jẹ́ pé ìwọ Ọlọ́run ọba o, mo jẹ́ pé rẹ o, mo jẹ́ pé ìwọ Ọlọ́run ọba, la sharika laka labbaik. Kò sí ohun tí a mọ̀ ní orogún fún wọ Ọlọ́run ọba. Ìyẹn ń túmọ̀ sí wípé gbogbo ohun yóò kí wọ́n lè máa sìn, kí wọ́n lè máa pè, irọ́ ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Èèyàn ń fi ohun tí a mọ̀ ní albara'atu minal mushrikin wa shirkihim, ìbọ́pá bọ́sẹ̀ níbi ohun tí a mọ̀ ní ẹbọ àti ohun tí a mọ̀ ní àwọn ẹlẹ́bọ. Eléyìí ó ń bẹ ní ohun tí a mọ̀ nínú iṣẹ́ hajj. Lakawal mulk, tí ẹ ní ohun tí a mọ̀ ní ọlá, la sharika lak, kò sí orogún fún wọn Ọlọ́run. Oríṣiríṣi ní alálàájì ó máa sọ. Bákan náà nínú ohun tí alálàájì ó tún máa sọ tí ń tọ́ka sí wípé ìṣọlọ́wọ́n ọba láṣọ ń bẹ, iṣẹ́ hajj máa ń jẹ́ kí ìṣọlọ́wọ́n ọba láṣọ ju tàtẹ̀yìnwá lọ ni. La ilaha illallah wahdahu la sharika lah lahul mulku wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir. Èyí tí ó máa sọ nígbà tó bá ń ṣiṣẹ́, pàtàkì jùlọ yawmu Arafa, ọjọ́ Àrọ̀fà, tó ṣe pé léyìí ni àdúrà tó fi ń dáa jùlọ ní ọjọ́ Àrọ̀fà, gẹ́gẹ́ bó ṣe fẹsẹ̀ nílẹ̀ lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Mélòó la fẹ́ ka, mélòó la fẹ́ ro gbogbo eléyìí náà, gbogbo wípé ẹ ṣe nǹkan báyìí níbí báyìí, ẹ gbé àwọn ààyè yìí tóbi láṣẹ tọ́lọ́wọ́n ọba, eléyìí náà túmọ̀ sí pé ìṣọlọ́wọ́n ọba láṣọ ni. Nínú ìfi ààyè tíṣẹ́ ájì wà hàn àti ipò tí ájì wà nínú Islam, tabaníkàwé ṣe hajj, hijratu ila Allah subhanahu wa ta'ala, ẹni tó ṣiṣẹ́ hajj ó rìnrìn àjò lọ sọ́dọ̀ Ọlọ́run ọba ni. Ó ṣe hijira, ìrìn àjò mímọ́, ó ṣe lọ sí ọ̀dọ̀ Ọlọ́run ọba ni, ọba tó ṣe yí pé ọba mímọ́ ni, ó fi jẹ́ pé Ọlọ́run. Agbàgbé ọ̀rọ̀ Ọlọ́run ni tọ́lọ́run sọ fún Anábì Ibrahim alayhi salam, gbà tọ́lọ́run paláṣẹ yí pé wa'adhin fi nnasi bil hajj ya'tuka rijalan wa ala kulli damir yatina min kulli fajjin amiqa. Allahu akbar. Ọlọ́run pa anabi ẹ̀ láṣẹ, ìyẹn Anabi Ibrahim alayhi salam, lẹ́yìn ìgbà tí ó parí ilé bùṣe. Ọlọ́run ni wa'adhin fi nnasi bil hajj, polówó fáwọn èèyàn, polongo fáwọn èèyàn, kébòsí fáwọn èèyàn nípa ohun tí a mọ̀ níṣẹ́ hajj, láti lè mọ wá ṣiṣẹ́ hajj. Yàtúkà, wọ́n máa wá wá, wọ́n máa jẹ́ pé rẹ, ìpè rẹ tó ṣe pé mi Ọlọ́run ọba gan náà ni mo ní ìpè náà nípìnlẹ̀, ìpè mi Ọlọ́run ọba náà wá ń jẹ́, èmi Ọlọ́run ọba náà wá ń dá lóhùn. Yàtúkà rìjàlá, wọ́n máa wá lẹ́ni tí ń rinṣẹ̀. Wa ala kulli damirin, bákan náà sì ni wọ́n máa wá lẹ́ni tí ń gun nǹkan wá ní nǹkan ọ̀gùn ní ọlọ́kan òjọ́ kan. Yatina min kulli fajin hamika, wọ́n sì máa wá ní àwọn ọ̀nà tó ṣe pé ó jìn gan-an, tó jìn rere. Ǹjẹ́ látara àdé yìí, A máa mọ̀ wípé ẹni tó ṣiṣẹ́ iṣẹ́ hajj ṣíṣe, iṣẹ́ kan ni wípé èèyàn rìnrìn àjò lọ sọ́dọ̀ Ọlọ́run. Kò mọ́ lórí bẹ́ẹ̀, min makanatil hajj fil Islam, nínú ohun tá a mọ̀ ní iṣẹ́ hajj, ààyè tó wà nínú Islam, ipò tí Islam gbé sí, innahu mawsimun dawriyun, àsìkò kan ní dawriyun tó máa ń yípo, yaltaki fihi muslimun, ní tó ṣe pé àwọn ẹni tí ó jẹ́ mùsùlùmí wọ́n máa jọ pàdé papọ̀ ń bẹ̀, kulla amin, ní gbogbo ọdún, lórí kíni? Alal mawadda, lórí ohun tá a mọ̀ ní ìfẹ́. Wa yurbitul imana wal islama bainahum, ohun tá a wá mọ̀ níṣẹ́ hajj yìí báyìí yóò wá di ohun tí ó máa so wọ́n papọ̀ pẹ̀lú ìgbàgbọ́, yóò máa so ìgbàgbọ́ mọ́ wọn, ìgbàgbọ́ wọn máa lékún, ìgbàgbọ́ wọn yóò máa jẹ́ ìgbàgbọ́ gidi, yàtọ̀ sí èyí tó ṣe kéwé ó ń bẹ pẹ̀lú wọn nínú ìlú wọn, ìgbàgbọ́ náà tún lágbára síwájú àti síwájú sí. Wal Islam, bákan náà ìjẹ́ mùsùlùmí gidi wọn yóò tún lágbára sí láàrin ara wọn síra wọn. Ẹnìkan ò ní purọ́ fẹ́nìkan, ẹnìkan ò ní dìtẹ̀ ẹnìkan, gbogbo ohun tí wọ́n máa bára wọn lò, wọ́n máa bára wọn lò ìwà àti ìṣesí àti ọ̀rọ̀ èyí tí Islam pèpè sí àti èyí tí gbàgbọ́ Islam tó pèpè sí díẹ̀. Rọ́gbọ̀n taba'un bulidan, pẹ̀lú bó ṣe jẹ́ pẹ̀lú wọn jìnnà síra wọn, wọn ò mọra wọn rí, ìlú wọn kì í wọn kó níbì kan náà, tá a bá sọ wípé ìfẹ́ tí wọ́n ti ń lò pẹ̀lú ra wọn bọ̀ tẹ́lẹ̀ òun náà ló tún ṣokùnfà rárá, iṣẹ́ hajj ni. Waqtilafi alsinatihim wa alwanihim, pẹ̀lú bó ṣe jẹ́ pé ohun tí a mọ̀ ní èdè wọn ó yàtọ̀, bákan náà àwọ̀ wọn yàtọ̀, ṣùgbọ́n látara iṣẹ́ hajj yìí, iṣẹ́ hajj yìí ó so gbogbo wọn papọ̀ pẹ̀lú ohun tá a mọ̀ ní ìgbàgbọ́ kan, ó so wọn papọ̀ pẹ̀lú ohun tí a mọ̀ ní ìsìlámù kan náà. Ǹjẹ́ látara díẹ̀ yìí kò pamọ́ sí wa ipò ohun tá a mọ̀ ní iṣẹ́ hajj àbí ohun tá a mọ̀ ní ìsìlámù gan pàápàá, nǹkan kan ni tó ṣe wípé ó ń pèpè lọ síbi jámù kẹ́lìmọ̀, kí gbólóhùn wá ṣọ̀kan, kẹnu wá kò. Bákan náà a sì máa fún mùsùlùmí lọ́nà, àwọn mùsùlùmí lọ́nà, báwo ni wọ́n ṣe máa ṣe àgbéyẹ̀wò láàrin nǹkan tí ń bẹ láàrin ara wọn síra wọn, ní nǹkan tó ṣe wípé yóò ràn wọ́n lọ́wọ́ níbi ohun tá a mọ̀ ní ṣẹ̀mí ayé wọn ni àbí ṣẹ̀mí alkiyama wọn tí ẹ̀sìn wọn. Mi ò la fẹ́ ka, mi ò la fẹ́ rò. Ẹ̀yin mùsùlùmí, nípa ohun tá a mọ̀ ní ààyè àti ipò èyí tó ṣe pé iṣẹ́ hajj wà. Ààyè àti ipò tí iṣẹ́ hajj ń bẹ nínú Islam, ààyè tó lágbára púpọ̀ ni. Kì í sì ṣe nǹkan tó ṣe yí pé a sọ yí pé mùsùlùmí fẹ́ fi ṣeré. Bá a bá rí mùsùlùmí tó fi ń ṣeré tó lágbára tí ó lọ ṣiṣẹ́ hajj, ẹ gbà yí pé kì í ṣe mùsùlùmí gidi. Wal haqqu yuqal, òdodo ohun tí èèyàn máa ń sọ ni. Mùsùlùmí tó ṣe pé kò ṣiṣẹ́ hajj rí, tó sì lágbára láti lè ṣiṣẹ́ hajj, tí gbogbo nǹkan pèsè lọ́dọ̀, tí ò wá lọ, irú eléyàn kì í ṣe mùsùlùmí gidi. Mùsùlùmí orúkọ lásán ni, kọ́lọ́n kó kọ́ ẹnì kankan àmọ́ ṣe. Lẹ́yìn eléyìí, èyí tí ó máa jẹ́ ibi kẹfà tí a lọ, fadailul hajj, àwọn láti ń bẹ fún iṣẹ́ hajj. Allahu akbar. Síwájú kó tó di wípé a fẹ́ wọ bí àwọn láì tí ń bẹ fún iṣẹ́ hajj, alákọ̀ọ́kọ́ náà, ká lọ mọ̀ wípé èèyàn ò ní ṣiṣẹ́ hajj kó wá rí ọlá tí ń bẹ ń bẹ, àyàfi kó jẹ́ pé iṣẹ́ hajj téèyàn ṣe muwafiqan li hadiyi nabiyyi sallallahu alayhi wa sallam, àyàfi kó máa ṣe déédéé ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Òjíṣẹ́ Ọlọ́run ọba nígbà tó débi ọ̀rọ̀ ọ̀run, ó ní sallu kama ra'aytumuni usalli, ẹ kírun gẹ́gẹ́ bí ẹ ṣe rí mi tí mò ń kírun, tí ń túmọ̀ sí wípé bí irun èèyàn bá jọ ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, irú ẹni bẹ́ẹ̀ ó ṣeré dànù ni o. Irú ẹni bẹ́ẹ̀ eré ìdárayá tí a mọ̀ sí sport, ìyẹn sport, òun ni nǹkan tó ṣe. Ẹ̀rí. Bákan náà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Jábìr ọmọ Abdullah radiyallahu anhu tí a sọ fúnra wa tẹ́lẹ̀, tó ní òun rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níjọ́ ọdún tí ń ju òkò lórí nǹkan ọ̀gùn ẹ̀, ìyẹn ní ibi tí wọ́n ti ń ju òkò, Tí Ànábì sì ń sọ wípé sallallahu alayhi wa sallam, litakhudhu anni manasikakum, ẹ gba iṣẹ́ ájì yín, ẹ gbà lọ́wọ́ mi. Bí a ṣe ń ṣiṣẹ́ ájì, ẹ gbà lọ́wọ́ mi, ẹ wò bí mo bá ṣe ṣe. Ǹjẹ́ látara abẹ iṣẹ́ ájì tí ó máa jẹ́ èyí tí ó ní ọlá nínú, tẹ́ni tó ṣe tí yóò jèrè bẹ̀, tí yóò jọlá bẹ̀, àyàfi ẹni tó bá ṣe níbàámu sílànà tànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. La gbọ́dọ̀ fi kọ́ ohun tí a mọ̀ ní iṣẹ́ ájì ṣíṣe. Kódà àti lágbára àti lọ, àti lágbára àti lọ, bó ṣe jẹ́ ìpè dandan ni ká mọ báwo la ṣe ń kírun, bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn nǹkan tó kù nínú àwọn nǹkan tí ó gbé Ìsìláàmù dúró. A gbọ́dọ̀ fi kan lẹ̀ ká máa rí pé eléyìí ló dáa, eléyìí báyìí kò dáa, àbí eléyìí báyìí táwọn àfáà ni. Rárá, táwọn àfáà kẹ̀. Ìsìláàmù yìí ti gbogbo wa ni, a sì gbọ́dọ̀ mọ kí ni àwọn nǹkan márùn tó gbé Ìsìláàmù náà dúró ní mímọ̀ tó ṣe pé oníkálukú á mọ̀. Kì í ṣe mímọ̀ à ń dúró yìí pé a kàn mọ́ ní bọ́rọ̀ gidi bẹ́ẹ̀ yìí pé kí a mọ Ọlọ́run ọba lọ́kàn, àbí kíkà sọ yìí pé ohun tá a mọ̀ ní ṣíṣe Ọlọ́run ọba láṣo. Ìgbà yìí pé kò sẹ́ni tá a lè sìn lódodo àyàfi Ọlọ́run, àti pé Ànábì wa Muhammad salam òjíṣẹ́ Ọlọ́run ọba ni, ló wá mọ nǹkan tá à ń pè bẹ́ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Ó ń dààmú ara ẹni o. Bákan náà ẹ̀wẹ̀ wípé à ń kírun, ló wá kírun náà níbàámu sílànà ànábì, ó ń dààmú ara ẹni o, sallallahu alayhi wa sallam. Àbí ohun tí a mọ̀ ní zaka, eléyìí gan alára náà ó mójútó, ó sì mọ̀, ó wá ń yọ̀yọ́kúyọ, ó ní òyàn zaka. Ẹlòmíì sàrà ni ó máa ṣe, yóò máa pín dọ́là kan dọ́là méjì fáwọn èèyàn káàkiri, yóò ní òun yan zaka. Irú eléyìí báyìí ó ń ṣeré, ó ń náwó dànù lásán ni o. Bákan náà àwẹ̀, èèyàn gbọ́dọ̀ mọ fínífíní, kì í ṣe gbogbo àwẹ̀ lèèyàn ń gbá ládàá ń bẹ̀, àyàfi àwẹ̀ tó bá bá ìlànà ọ̀tọ̀ọ̀lọ́hun tó gbé fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó gbé fún mu, tó bá mu. Bẹ́ẹ̀ náà sì ni iṣẹ́ ájì tá a wà yìí, èèyàn máa ń kọ́ ni, kì í ṣe pé a ti ní àwọn agbèrò èyí tó yẹ pé à ń bá lọ, rárá. Èèyàn ó kọ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ohun tá a mọ̀ ní irun, èèyàn ó dárun kí fúnra èèyàn. Bẹ́ẹ̀ náà ni iṣẹ́ ájì, èèyàn ó daṣe fúnra èèyàn minal alifi ilaliya a z, láti bẹ̀rẹ̀ dópin. Fadailul hajj, àwọn láti ń bẹ fún iṣẹ́ hajj, iṣẹ́ hajj tí èèyàn bá ṣe tó bá bọ́ sí ohun tí a mọ̀ ní ìlànà ọ̀tọ̀lọ́run tó gbé fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Alákọ̀ọ́kọ́ ń bẹ nínú ẹ̀, alhajju min afdalil amal, iṣẹ́ hajj ṣíṣe o, òun ló fi ń nọ́lá jùlọ nínú àwọn iṣẹ́ tí èèyàn máa ń ṣe. Nínú àdìsù tí Abu Hurairah gbà wá radiyallahu anhu wa ni sahaba tajma'in qal sa'ala rajulun rasulallahi sallallahu alayhi wa sallam ayyul amali afdal. Arákùnrin kan béèrè lọ́dọ̀ ànábì sallallahu alayhi wa sallam yìí pé èwo ni nínú àwọn iṣẹ́ tó fi ń ní ọlá jùlọ? Qal, ànábì dá lóhùn yìí pé ìmánu billah, ìnígbàgbọ́ sí Ọlọ́run. Qal, arákùnrin náà sọ pé thumma madha, lẹ́yìn náà èwo ló kàn ó? Qal, ànábì tó fún lésì sallallahu alayhi wa sallam, aljihadu fi sabilillah, ìjagun sójú ọ̀nà tọ́lọ́hun. Qal, arákùnrin náà tún sọ yìí pé thumma madha, èwo ló tún kàn lẹ́yìn ìjagun sójú ọ̀nà tọ́lọ́hun? Qal, ànábì ń fún lésì sallallahu alayhi wa sallam pé hajjun mabrur muttafaqun alayhi, ájì tó dáa. Ájì wo lájì tó dáa? Òun náà ni ájì téèyàn ṣe níbàámu sílànà tọ́lọ́hun tó gbé fún ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, man kharaja hajjan ila baytillah fahuwa fi damanillah, ẹnikẹ́ni tó bá jáde nítorí tọ́lọ́hun ló fi jáde pé òun lọ ṣiṣẹ́ hájì fún Ọlọ́hun, tó ń lọ sílé Ọlọ́hun láti lọ ṣiṣẹ́ hájì nítorí tọ́lọ́hun fún Ọlọ́hun ọba, fahuwa fi damanillah, irú ẹni bẹ́ẹ̀ ó ń bẹ níbi ààbò Ọlọ́hun àti ìṣọ́ Ọlọ́hun. Ọlọ́hun máa dáàbò bò. Ààbò Ọlọ́hun sì lágbára púpọ̀, ó lágbára ju ohun tá a mọ̀ ní ẹ̀wù rin lọ. Ó lágbára ju pé ká kó àwọn tí ń ṣọ́ ni, àwọn gàtíkọ́ ní ọlọ́kan òòjọ́ kan, ká kó wọn gbéra. Ààbò Ọlọ́run kọjá bẹ́ẹ̀. Bàbá ní ká wà àdéhùn tí Abu Hurairah radiyallahu anhu àni sahaba tajma'in tí ó gbà wá. Qal, òjíṣẹ́ Ọlọ́run sọ yìí pé thalathatun fi damanillahi azza wa jal, àwọn èèyàn mẹ́ta kan ń bẹ níbi ohun tí a mọ̀ ní ààbò Ọlọ́run. Rajulun kharaja ila masjidin min masajidillahi azza wa jal, ẹni tó ṣe wípé ó jáde lọ sí Ọ̀kan nínú àwọn mọ́sálásí Ọlọ́run ọba tó jáde lọ síbẹ̀, tó lọ kírun bẹ́ẹ̀, tó lọ ṣèjọ́sìn bẹ́ẹ̀. Wa rajulun kharaja ghaziyan fi sabilillahi ta'ala, àti ẹni tó ṣe wípé ó jáde, jíjáde tó jáde ìkí ló lọ ṣe? Ó lọ jagun sí ojú ọ̀nà tí Ọlọ́run ọba, ọba tí ọlá rẹ̀ ga jùlọ. Ẹnì kejì nìyẹn nínú àwọn ẹni tó yẹ kí wọ́n máa bẹ nínú ààbò Ọlọ́run, tí wọ́n máa bẹ nínú ìṣọ́ Ọlọ́run. Wa rajulun kharaja hajjan, àti ẹni tó ṣe wípé ní tiẹ̀ ó jáde ní jíjáde wípé òun lọ ṣe ájì fọlọ́run nítorí tọlọ́run. Ẹ̀rí. Bákan náà nínú ọlá èyí tó ń ṣe pé ó ń bẹ fún iṣẹ́ ájì ṣíṣe, alhajjul mabrur thawabuhul janna, ájì tó bá dáa téèyàn bá ṣe níbàámu tọlọ́run èyí tó gbé fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ̀san bẹ̀ aljanna ni. Allahu akbar. Allahumma rzuqna aljanna. Allahumma inna nas'aluka aljannata wa ma qarraba ilayha min qawli wa amal, wa na'udhu bika minan nari wa ma qarraba ilayha min qawli wa amal. Àtọ̀rọ̀lọ́dọ̀ wọ Ọlọ́run ọba kò ṣe wá ní ọmọ àlìjánná, iṣẹ́ àti ọ̀rọ̀ tí ń gbé ní wọ́ kọ́lọ́n kò ṣe fún wa. Bákan náà àtọ̀rọ̀ ní ọ̀dọ̀ Ọlọ́run kò gbé wa jìnnà síná àti gbogbo iṣẹ́ àti ọ̀rọ̀ tí máa ń ṣokùnfà ní lọ síbi iná. Bàbá ní ká wo àdìtú tí Abu Hurairah radiyallahu anhu àni sahaba tajman tí ó gbà wá. Bákan náà ó ní òjíṣẹ́ Ọlọ́run kọ́lọ́n kó ṣe ìkẹ́ àti gẹ̀fún sọ wípé al-umratu ila al-umra kafaratu lima baynahuma, ṣíṣe umra kan sí ṣíṣe umra míì, ohun tá a mọ̀ ní ìpẹ̀ṣẹ̀ rẹ ní ń bẹ láàrin méjèèjì o, ìyẹn pípẹ́ àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké rẹ. Wala hajjul mabrur, ájì téèyàn bá ṣe tó bá dáa, ájì dáadáa, laysa lahu jaza'an illa al-janna, irú ájì bẹ́ẹ̀ kò ní ẹ̀san kan, laysa lahu jaza'an illa al-janna, kò ní ẹ̀san kan bí kì í bá ṣe ohun tí a mọ̀ ní aljanna. Kọ́lọ́n kò ṣe ẹnì kọ̀ọ̀kan wá ní ọmọ aljanna kò má lórí bẹ́ẹ̀. Alhajju wal umratu yanfiyani al-faqra wa dhunuba, ohun tá a mọ̀ ní iṣẹ́ hajj àti iṣẹ́ umra gan, àwọn méjèèjì wọ́n máa ń lé ohun tí a mọ̀ ní òṣì àti ẹ̀ṣẹ̀, wọ́n máa ń lé wọn sá, wọ́n máa ń gbé wọn jìnnà síyàn ni. Nínú ọ̀rọ̀ tí Abdullahi ọmọ Mas'ud radiyallahu anhuma èyí tí ó gbà wá, qala Rasulullah sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run ọba kọ́lọ́n kó ṣe kí àti gẹ̀fún sọ yìí pé tabi'un bayna al-hajj wal Umrah, ẹ máa ṣiṣẹ́ hajj àti iṣẹ́ umra, ẹ máa ṣe ní tẹ̀lé ń tẹ̀lé, ẹ máa ṣe lẹ́yìn ara wọn o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Ànábì sallam sọ, fa innahuma yanfiyani al-faqra wa dhunuba kama yanfi al-kiru khabatha al-hadidi wa dhahabi wal-fidda wa laysa lil-hajjati al-mabrura thawabu illa al-janna. Òjíṣẹ́ Ọlọ́run lẹ́yìn tó sọ léèbùṣe, ó ní ohun tí a mọ̀ ní ájì ṣíṣe ni àbí umra ṣíṣe ni, nǹkan kan ní tó yẹ pé yóò máa lé ẹ̀ṣẹ̀ sá níbi, yóò máa lé ẹ̀ṣẹ̀ sá. Bákan náà ohun tí ó jẹ́ òṣì yóò máa lé sá, gẹ́gẹ́ bó ṣe jẹ́ yí pé ẹ̀wìrì kíní táwọn alágbẹ̀dẹ máa ń lò tí wọ́n máa fi ń jó iná yẹn, khabatha lahadid, tó ṣe pé òun náà máa ń lé ohun tí a mọ̀ ní ẹ̀ta wàrà tí ò dúró déédéé níbi irin àti níbi góòlù àti níbi fàdákà, bí àwọn nǹkan tí ò dáńbẹ̀ tí náà máa ń yọ kó yẹn. Bẹ́ẹ̀ náà ni ohun tí a mọ̀ ní ájì àti umra ló máa ń yọ ohun tí a mọ̀ ní ẹ̀ṣẹ̀ ní máa ń lè jìnnà síyàn àti ohun tí a mọ̀ ní àìní òṣì. Walaysa lil hajjatil mabrura thawabun illa al-janna, kò sí ẹ̀san kan fún hajj tí yẹn ṣe tó dáa àyàfi ohun tí a mọ̀ ní àlìjánná. Mélòó la fẹ́ kà, mélòó la fẹ́ rò níbi àwọn ohun tí ó jẹ́ ọlá ní ọlọ́kùn òjọ́ kan tí ń bẹ fún iṣẹ́ hajj tí èèyàn bá ṣe. Ṣé tọ̀wáfù la fẹ́ sọ ni, àbí rákà méjì tí èèyàn yàn lẹ́yìn tí èèyàn ṣe tọ̀wáfù bù ṣe, àbí láàrin Safa sí Marwa láwọn ẹ̀san àwọn aládàáni ọlọ́kùn òjọ́ kan, àbí tọ́jú Àràfà la fẹ́ sọ nígbà tí ẹrú tó bá súnmọ́ Ọlọ́run, tí Ọlọ́run bá súnmọ́ ẹrú rẹ̀, tọ́lọ́run sì ń fi ẹrú rẹ̀ tó fi ń yan gàn lọ́dọ̀ àwọn màláìka pé àwọn ẹrú mi ni o, tọ́lọ́run sì máa ń ṣe àforíjì fún wọn. Ǹjẹ́ látara díẹ̀ yìí ká máa mọ̀ pé iṣẹ́ hajj iṣẹ́ kan ni tó ṣe yí pé ó ṣe kókó nínú Islam, iṣẹ́ kan ni tó ṣe pé téèyàn bá ṣe níbàámu sílànà tọ́lọ́run yóò rí ládàá ń bẹ̀. Bákan náà àwa tó ṣe yí pé Ọlọ́run ti fún lágbára tá a lọ ṣiṣẹ́ hajj, ká máa mọ̀ pé àìdá la ṣe o, torí àmọ́ nǹkan tí Ọlọ́run bá kọ sílẹ̀ fún wa níbi ohun tí a mọ̀ ní ẹ̀mí. Kọ́lọ́run kó dó ti ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́run kó sì gbà fún ẹnì kọ̀ọ̀kan wa. Wa akhiru da'wana Anil hamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.